Ògo ni fún Elédùmarè. Ọjọ́ 12 tún kọjá lọ báyìí nínú 21 days. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá tó gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ogun ọkọ ọ̀run àti ogun ẹlẹ́gbẹ́ òdì, bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ wà láàyè, lórúkọ Jésù, ọ̀run kó máa bá wa ṣẹ́. Kí ló ń jẹ́ ogun ọkọ ọ̀run? Kí ló ń jẹ́ ogun aya ọ̀run? Kí ló ń jẹ́ ẹgbẹ́ òdì? Mo kàn fẹ́ sáré sọ díẹ̀ fún wa lóru òní ni. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń wò lókè tó jábọ́ lójijì. Ọ̀pọ̀lọpọ̀ tó dáwọ́lé nǹkan ńlá tí ò lè parí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ní kọ́ńpìnì ńlá ṣùgbọ́n lójijì tó dahoro, tàbẹ́ni tó kàwé, tó ṣàṣeyọrí, tó lọ ìlú òyìnbó tí ò padà ríṣẹ́ ṣe lọ́hùn. Ẹgbẹ́ òdì a máa fà á. Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi lóru yìí. Ogun ẹgbẹ́ òdì, ẹgbẹ́ ọ̀run òdì tí kìí jẹ́ kéènìyàn ó láṣeyọrí. Ogun ẹgbẹ́ ọ̀run òdì tí kìí jẹ́ kéènìyàn ó tẹ̀síwájú. Ogun ẹgbẹ́ ọ̀run òdì tí máa ń fara nini láyé, lórúkọ Jésù Kristi, mo gbà ládùúrà fún gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, lórúkọ Jésù, ọ̀run tẹ̀ mọ́lẹ̀. Ogun ẹgbẹ́ ọ̀run òdì á jẹ́ kéènìyàn ṣiṣẹ́ bí akúra, ṣùgbọ́n á jẹ́ kéènìyàn jẹun bí ẹrú. Oh my God! Nínú ayé gbogbo ọkàn tó gbọ́ mi lóru òní, ẹ gbọ́ o, mo gbà á ládùúrà. Májẹ̀mú pẹ̀lú ẹgbẹ́ ọ̀run òdì èyí tí ẹ rìnnà pàdé, májẹ̀mú pẹ̀lú ẹgbẹ́ ọ̀run òdì èyí tí wọ́n rán sí yín lójú oorun, májẹ̀mú pẹ̀lú ẹgbẹ́ ọ̀run òdì èyí tí ẹ ṣàgbákò ẹ̀ nípa pé ẹ bọ̀yàn lọ́wọ́ tàbí pé ẹ so mọ́yàn, wọ́n ló họ̀gì ẹ̀. Mo gbà á ládùúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, iná pín yín níyà. Ọkọ ọ̀run òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kó níyì mọ́ nílé ọkọ. Ọkọ ọ̀run òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kó lè ṣàbíamọ. Ìmí á bímọ, ṣùgbọ́n ìjà ńlá ló máa wà láàrin òun àtọmọ ẹ̀, wọn ò ní gbọ́ra wọn yé. Ìmí dẹ̀ wà, òun àtọmọ ẹ̀ wọn ò ní jà, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ọmọ bá sì ń rí tóun náà rí ọmọ yẹn, tó sì ń ríra wọn láyìíká ara wọn, ẹ gbọ́ mi yé o, ọmọ yẹn ò ní lè ní láárí. Oh my God. Makazuteli mush alibatu zirika lula afansaro jilika. Ogun ọkọ ọ̀run ló ní ká fi bú lóru òní. Mo gbà ládùúrà fún gbogbo ọkàn tó gbọ́ mi. Ogun ọkọ ọ̀run níwájú rẹ lórúkọ Jésù, ọ̀run tẹrí wọn bá. Mi ò mọ̀ bóyá ẹ ti ní kándù lọ́wọ́ mẹ́ẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ̀kọ yẹn ti wà ńbẹ̀ yẹn. Mi ò mọ̀ bóyá iyọ̀ yẹn ti wà ńbẹ̀. Mi ò mọ̀ bóyá sáàmù yẹn wà lẹ́gbẹ̀ẹ́ yín. Tí ò bá sí sáàmù yẹn, mo máa kà fún yín. Tí ò bá sí sáàmù yẹn, máa kà fún yín. Ogun ọkọ ọ̀run lórúkọ Jésù, ọ̀run tẹrí ẹ̀ bá. Ẹnìkan ń béèrè lọ́wọ́ mi, ó ní bàbá wòlíì, ó ní ṣèyàn lè lọ́kọ ọ̀run kó má mọ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹnìkan tún béèrè lọ́wọ́ mi, ó ní bàbá wòlíì, ṣèyàn lè ní aya ọ̀run kó má mọ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Ó lápẹẹrẹ wo lèèyàn máa máa rí? Ẹ gbọ́, yàtọ̀ sí pé èèyàn jẹun lójú oorun, yàtọ̀ sí pé wọ́n bá èèyàn sùn, àwọn àmì oríṣiríṣi lèèyàn máa ń rí tó bá lọ́kọ ọ̀run àbò láya ọ̀run. Ó ṣeé ṣe kó o déédéé máa rí wípé àwọn tó yẹ kó fẹ́ràn rẹ wọ́n kórìíra rẹ lójijì. Aya ọ̀run á máa fà á o, bẹ́ẹ̀ sì ni ọkọ ọ̀run á máa fà, ọkọ ọ̀run á máa fà á, aya ọ̀run á máa fà á. Mo gbà á ládùúrà lóru òní fún gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè.
Aya ọ̀run tí wọ́n rán sí ọ láti dà ọ́ láàmú, oríṣiríṣi ló wà. Ọkọ ọ̀run tí wọ́n rán sí ọ láti dà ọ́ láàmú, láti da ìrìn àjò rẹ rú. Ẹ gbọ́ dáadáa, oríṣiríṣi ni o. Èmi wà, ẹlòmíì ọbí mọ bẹ́ẹ̀ ni, ó gbé nǹkan ẹ̀ wá látòdì ọ̀run ni. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń ní olólùfẹ́ tó pọ̀ láyé, ṣùgbọ́n wọn kì í gbádùn ara wọn. Wọ́n á kàn mọ̀ pé lágbájá yìí mo nífẹ̀ẹ́, tàmẹ̀dù yẹn ó nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n ṣá wọn kì í sábà gbádùn ara wọn. Ó máa ń pọ̀ bẹ́ẹ̀. Ìjà ni all the time. Wọ́n á wádìí nǹkan tó fàjà wọn tì. Nǹkan kékeré báyìí á ti múnú bí ọ̀rẹ́ ò ní yọkọ ẹ̀ mọ́, ọkọ ti sá lọ fẹ́ lòmíì. Ogun ọkọ ọ̀run burú gan. Ọkọ ti sá kò nílé fẹ́ lòmíì. Mo gbà ládùúrà fún gbogbo ẹni tó gbọ́ mi o. Ogun ọkọ ọ̀run yálà àmúwáyé torí pé ẹ mọ́wọ́ ara yín. Ogun aya ọ̀run yálà àmúwáyé, ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ sí ní jà torí pé ẹ ò mọ́wọ́ ara yín, ó wá ń dà ọ́ láàmú, ó wá ń dá yẹ̀yẹ́ rẹ sílẹ̀ káàkiri. Lórúkọ Jésù, alágbára láyé òun ọ̀run, wọ́n fagilé lónìí. Bó o ṣe gbìyànjú tó dáràn mọ́jú yìí, lórúkọ Jésù Kristi, alágbára láyé òde ọ̀run, wọ́n fagilé. Tí ọkọ ọ̀run bá wọnú ayé obìnrin míì, ọmọ ẹ̀ ò dẹ̀ nílé níláárí. Ọmọ wa máa wádìí kí ló fa ogun fún mi. Mo gbà á ládùúà, ogun ọkọ ọ̀run àjogúnbá nípasẹ̀ ìyá. Oh my God, ogun ọkọ ọ̀run àjogúnbá nípa ìdílé tó ti wálé ayé. Ogun ọkọ ọ̀run àjogúnbá nípasẹ̀ ọ̀rẹ́ tó ní, nípasẹ̀ súwìtì tó lá nígbà tó wà.